Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹni ọdún bí o. Bóun ló ti rí lọ́dọ̀ tí yín? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí. Ohun tí mo tún bá wá lónìí, bàbá sọ pé a ní, bàbá sọ pé a fẹ́ kíkùrú tán nínú àwo, àwọn kan mà tún gbọ́wọ́ ẹ̀ sáwo ni. Kàkà kó rọ̀ lára ọmọ ìyá jẹ́ níṣe báyìí, òun náà ni ó tún fi gbogbo ọmọ ẹ̀ bí obìnrin. Àwọn kan tún ti kóra wọn jọ ní Àbújá. Àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n ń gbé Àbújá tán fi Àbújá ṣe bùgbé, wọ́n pera wọn ní orúkọ kan, ẹ máa gbọ́ nínú prógrámù yìí. Wọ́n ní kí gọ́fìnà Ṣèyí Mákindé, wọ́n ní kí gọ́fìnà Ìfò kó níṣó lórí kíni, lórí ọ̀rọ̀ wípé àròtéètì ọba, àròtéètì ọba. Wọ́n ní tí gọ́fìnà Ṣèyí Mákindé ò bá fẹ́ kan àbùkù ọ̀rọ̀ táwọn National Assembly, àwọn State Assembly sọ yìí, wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ kí Mákindé yí padà. Ṣé ẹ rántí pé nínú ọ̀sẹ̀ tó fẹ́ tán yìí náà ni a sọ fún wa nǹkan tí a play Moruf Almoruf a play ẹ̀ fún wa, gbogbo wa rí n tó sọ. Wọn ò jáwọ́ o, àwọn ọmọ ọjọ́ ò jáwọ́. Ṣé ẹ wá ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí pátápátá? Àṣàsọtílẹ̀ kan ti wà, pásítọ̀ kan wà tó jẹ́ pé controversial pastor ni. Gbogbo wa la mọ̀ pásítọ̀ yìí. Pásítọ̀ yìí jẹ́sẹ̀lẹ̀ tí ń bá ní kan ṣú ẹ̀, àwa náà fojú rẹ̀ tí mò ń sọ. Tó bá sọ pé controversial pastor, bàbá ẹ̀ náà ń pè bẹ́ẹ̀. Torí pé gbà míì á sọ míì tó correct, nígbà míì á sọ míì tí ò ní mínì. Ṣùgbọ́n bàbá yìí sọ ọ̀rọ̀ mẹ́ta lórí ọ̀rọ̀ àwọn ọba tí mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ méjì ti lọ sí ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ó kù kan. Ìkan yẹn fẹ́ Johnson, ìkan tó fẹ́ jọ yẹn ló jẹ́ kí n lọ mú kí n lọ oṣù kẹrin rèé tí bàbá yẹn ti ṣe fídíò yìí. Mo mọ̀ọ́mọ̀ padà lọ gbé wá ń sìn nígbà tí mo rí n tó ń ṣẹlẹ̀ ni. Bàbá yẹn sọ pa Olúbàdàn tó gbéṣẹ̀ síwájú Aláàfin. Ṣe rántí pé Olúbàdàn kan ó gbéṣẹ̀ tó ń pè ní Ajé Ògúngúnnísọ̀? Olúbàdàn yẹn gbéṣẹ̀, Aláàfin wá. Kólúbàdàn yẹn tó gbéṣẹ̀, ó kù bí ijọ́ mẹ́ta síjọ́ mẹ́rin, òní pásítọ̀ yìí sọ pé wọ́n ti gbé pósí Aláàfin dé, wọ́n ti gbé pósí Olúbàdàn dé, pé kò pẹ́ o ni wọ́n gbé ti Aláàfin sẹ́gbẹ̀ẹ́. Nígbà tó Aláàfin wá síbi tó wá bá wọn kẹ́dùn lórí ikú Olúbàdàn, àwọn ọmọ Ọ̀yọ́ wọ́n àtáàkì pásítọ̀ yẹn. Wọ́n ní kó yé sọ̀sọ̀kúsọ lẹ́nu, kó máa pẹ́ kó jìnnà làláàfin náà bá filẹ̀ ṣàṣọ̀bọ̀ra. Kódà ó ní níjọ́ tí Aláàfin wá kí Olúbàdàn, ó ní wọ́n fi ìlù bú òun wípé ọmọ kútíkù ò gbọ́dọ̀ pa láláàfin. Ṣùgbọ́n kò pẹ́ síra wọn, Aláàfin náà jáde láyé. Bàbá yìí wá sọ lóṣù mẹ́rin sẹ́yìn tó ń sọ̀rọ̀ yẹn pé ní tó jẹ́ kó máa sọ̀rọ̀ yìí ni pé ọ̀wọ́ adé tí wọ́n tún lọ mú yìí o, pé nǹkan méjì ló máa ṣẹlẹ̀ sí lórí oyè, wípé torí ìgbéraga tó ní, pé ìdà kò sá lọ kó forí oyè lẹ̀ tàbí kí wọ́n yọ, pé kan máa ṣẹlẹ̀. And àsàdìgbà tí bàbá yìí sọ̀rọ̀ yìí, wọn ò tí enthrone Aláàfin rárá. Wọ́n kàn sí mú ọ̀wọ́ adé ni, wọn ò tí enthrone ẹ̀.
Mo wá wo àwọn ohun tó ń ṣẹlẹ̀ lórí àpèrè tí bàbá wa Ọ̀wọ́adé wà yìí, pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ tẹ́lẹ̀, àsọtẹ́lẹ̀ tó sọ yẹn. Mo wá wo méjèèjì, mo fi kúnra wọn pé ọ̀rọ̀ yìí máa ń jọ gàtẹ́, kò máa jọ gàtẹ́, ó máa ń fẹsẹ̀ méjèèjì jọ gàtẹ́gàtẹ́, téegun àtìró wọlé, téèyàn àtìró ń jáde bọ̀ yìí. Mo mọ̀mọ́ mẹ́lẹ̀ wá kì í ṣe láti àtáàkì bàbá wa Ọ̀wọ́adé o, rárá, ṣùgbọ́n láti má jẹ́ kí prọfẹ́sì aburú ṣẹlẹ̀ wọn lórí ni mo ṣe fẹ́ mú fídíò yìí wá. Wọ́n lè má rí tẹ́lẹ̀, wọ́n lè má gbọ́ tẹ́lẹ̀, wọ́n lè má rẹni sọ fáwọn tẹ́lẹ̀ wípé prọfẹ́sì kan ti wá wípé àwọn máa ṣègbéraga, àwọn máa yẹn sọ specifically pé ìgbéraga ló ń ṣíwájú ìparun. Pọ̀wọ́ Adé máa ṣègbéraga lórí oyè, wọ́n dẹ̀ máa yọ tàbí kó sá kó forí oyè lẹ̀ tán máa. Ó ní wọ́n máa wá yan Aláàfin míì, ó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tún jókòó jókòó, wọ́n ṣẹ̀ wá yan Aláàfin míì. Mo wá fẹ́ kí bàbá Ọ̀wọ́adé kí wọ́n wo fídíò yìí, kí wọ́n jókòó pẹ̀lú sùúrù, kí wọ́n wò ó, kí wọ́n wá you should turn a new leaf, kọ́ wò pé ní ayé yìí o, prophesy aburú ò ní ṣẹlẹ̀ mi lórí. Gbogbo ọ̀nà tí wọ́n bá lè gbà kí prophesy aburú yẹn má ṣẹ, káwọn náà tọ̀ ọ́. Mi ò mú fídíò yìí wá láti fi ridicule wọn. Like, seriously, God sees my heart. I still love this man dearly. I want his throne to work. Mo fẹ́ kí oyè tó jẹ, mo fẹ́ kó work so that pé ilẹ̀ Yorùbá lè ṣọ̀kan, àlàáfíà lè wà láàrin wa. Ìjọ tí gbọ́mi sí omi ò tó ti lọ láàrin àwọn àti Aláàfin ara Ọọ̀ni, tó jẹ́ pé àwọn ọmọ Ọ̀yọ́ ṣàṣì yarí tó ń foná lẹ́nu náà ṣàbí ti Ṣàngó. Anyways, family Ṣàngó ni wọ́n, tí wọ́n kó lọ́ lẹ́nu lálálá gbogbo ìgbà yìí, tí wọ́n kọ̀ tán jèbù rẹ̀. Àtìgbà yẹn ni nǹkan yẹn lómi yẹn ò tí ní omi rúrú yẹn ò tí tò. Mo wá tún fẹ́ kán wo prophecy yẹn, káwọn náà kí wọ́n kán wò, kán fi turn a new leaf, kán fi change ibi táwọn náà rí pògiri ti lanu, kí wọ́n dí. Mo mọ̀ pé tí mò ń ṣe, àwọn ọmọ Ọ̀yọ́ tún pè mí lálábòsí, wọ́n á tún sọ̀rọ̀ sí mi, mi ì kí ẹ̀. Ṣùgbọ́n ṣe rí gbogbo nǹkan tí peace lè fi wà lèmi fẹ́. Nígbà tí mo rí prophecy yẹn, I was shocked. Nǹkan kan ni mo wá lórí YouTube, mo kàn lọ kan fídíò yẹn, kò sẹ́ni tó send ẹ̀ sí mi. Mo kàn rí ni mo rí title yẹn, mo ní 4 months ago. Tí YouTube bá dẹ̀ kọ 4 months ago, that is, ó ti lọ bí 5.5 months, torí current month tá wà wọ́n ní ká mọ́. So current month tá dẹ̀ wà yìí, some days èní ló máa parí. So that is, ó ti lọ bí 1.5 months. Tó bá yẹn tán, tí a bá ti wá rẹ̀ tó sọ̀rọ̀ yẹn láti bí oṣù 5 sẹ́yìn, tó wá jẹ́ ẹ̀sìn tí prophecy yẹn wá ń ṣe, kí la rò pé? Mo fẹ́ kí bàbá Ọ̀wọ́adé kí wọ́n wò ó, káwọn náà, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, kẹ́yìn náà wò ó. Ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò, kẹ́ ẹ bá mi share ẹ̀, kí wọ́n wo kí lórúkọ prophet yìí ná, ètò prophet Ìbẹ́tàn, kí wọ́n gbọ́ nǹkan tí máa yẹn sọ. Mi ò máa fi taratara gbọ́rọ̀ bàbá yẹn púpọ̀, tòró máa ń bẹ́ ńgbà mí, ò máa bẹ̀. Nígbà míì bàbá yẹn á máa sọ̀rọ̀ ńgbà míì tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn máa mú. If he has said this for the past 5 months ago, tí n tọ́ dẹ̀ sọ yẹn dẹ̀ ń jọ lóòótọ́, ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n sọ sínú ọ̀rọ̀ yẹn, méjì ti ṣe kọjá, ìkan tó kù ló ń jọra wọn bọ̀ yìí. Ẹ bá wa bá bàbá wa sọ̀rọ̀ kí wọ́n jẹ́ kó gun omi. Ẹ bá wa bẹ̀ àwọn ọmọ Ọ̀yọ́ kí wọ́n jẹ́ kó gun omi, kí ilẹ̀ Yorùbá lè rọ́nà lọ. Mi ò ń ṣọ̀tá bàbá wa. Kódà dọ́là tálàfin bá invite mi, máa lọ, mo fọlọ́ búra, máa lọ. Ntọ́ bá fẹ́ kí n ṣe kí peace lè wà, I will do it. But tó wù mí jù ni pé let there be peace in Káàró Òjíre's land. Ìkan náà ni gbogbo wa, bẹ́ẹ̀ mi ṣiṣẹ́ rí sí, despite gbogbo táwọn ọmọ Ọ̀yọ́ sọ, ìkan náà ni gbogbo wa tẹ́mi rí sí o.
Torí èdè tá a sọ yìí, èdè kan náà ni. Ẹ wá bá mi ṣú ẹ, ẹ bá mi play ẹ fáwọn ọmọ Ọ̀yọ́ kí wọ́n lè wò, kán lè dèbùrẹ́, kán má jẹ́ kí prophecy aburú ṣẹlẹ̀ wọn lórí. Ẹ bá mi play fídíò yẹn.
Ọba Ìbàdàn máa kú in 4 hours time. Then Aláàfin ló dúró sọ̀rọ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ pósí tiẹ̀. So Aláàfin, wọ́n ti gbé pósí ẹ̀ wá. But the one they have now, what the Lord revealed is the wrong one. They are going to remove him or he run away. It's two things that will happen. Then they are going to sit down again and repick the new Aláàfin. Ṣé ẹ mọ̀ pé ó ti sọ̀rọ̀ pé charity begins at home? When a councillor in Nigeria, tó bá yan councillor ní Nigeria ń sìn, tẹ́ bá ti fún lọ́pàá àṣẹ, òun náà fẹ́ ní dispatch rider, àbí? Councillor ni o. Then councillor dẹ̀ fẹ́ máa late dé party, débi tí gathering bá wà, wọ́n lè fi dá mọ̀ pé councillor ló ń lọ yẹn. Ẹ sàtà ló ń pè ní councillor. Kò ní mí kò ẹni tá a yàn tó kó lọ ṣàṣojú wa. Not to drag too much, sir. In the front of this church, I was going in for service. Thank God I have my brother around there. That's Gbenga Sabi. So we were for want to do something. He's a member. So I said, "Gbenga, do you see what happened?" Ó lóun ò rí. Ọba Ìbàdàn máa kú in 4 hours time. Then Aláàfin ló dúró sọ̀rọ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ pósí tiẹ̀. So Aláàfin, wọ́n ti gbé pósí ẹ̀ wá. Then in 4 hours later, the Ọba Ìbàdàn died. Then Aláàfin attended the funeral. So they were using talking drum. They were drumming for him. He was dancing. And it kú ò lè pa. So people now brought Asabe video and put it by the two. That is this talkative prophet saying Aláàfin, wọ́n ti gbé pósí ẹ̀ wá, pé ikú ẹ̀ ti súnmọ́. Lẹ́yìn ọba Ìbàdàn, òun ló máa tún kú. And later, Aláàfin died.
Wow.
So when Aláàfin died, they were shocked. So the video went viral. Ah, máa yí dẹ̀ sọ bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀, okay. Then lẹ́yìn tí yẹn lọ, nígbà tí wọ́n bá tún fẹ́ jẹ Aláàfin, kò sí nǹkan tó bad kan dọ́dọ̀ ru àwa. Psalm 105 verse 12 and 13. Only due to the fact that they fear few in numbers, he warned the king strictly about the prophet. Then when you look at 1 Samuel 16, 1 to 10, he says, "Sir, is it the whole of the children you have? Ṣé gbogbo àwọn ọmọ ẹ rèé?" Ó wá ní ó tì. Òkè wọ́n sì ò bá ti jẹ́ gbogbo àwọn ọmọ ẹ. Ọba ò sí láàrin àwọn tó jòkó yìí o. Ó wá lẹ́yìn ọ̀kan ló tún kù. Ó wà lóko. And the name is David. Oh, bó ṣe dárúkọ ẹ̀. Ó ní, "We will not sit down. We will not rest until he join us. He is the prophet. He is the king. Òun ló máa jẹ ọba yẹn." Then òun ló fi jọba. So automatically, àwọn Aláàfin, àwọn afọbajẹ, wọ́n ti try best wọn. Wọ́n ti mú list jáde. Then kí Ṣèyí Mákindé, ìyẹn ò kàn, area yẹn ò kàn. But ìṣó ló ti kàn ń pé òun lọ gbé bàbá Wándé wá tó jẹ́ professor of Ifá, professor of this and that. But lay down rule ti wà. Àwọn tó yàn ti wà. Nínú wọn ti kú. I predicted two will die amongst the afọbajẹ, and the two is already gone. So the Lord revealed to me, yes, all those ones. So now this very one that is there is the wrong Aláàfin. They are going to remove him or he run away. It's two things that will happen. Then they are going to sit down again and repick the new Aláàfin. But the one they have now, what the Lord revealed is the wrong one. Is what? Is the wrong one. And then when you look at what they call stubbornness, stubbornness is not good for anybody. At any junction, stubbornness is not what? It's not good. When you look at Proverbs 16, verse 28, then Romans 2, verse 5, then 1 Samuel 15. Then when you look at what happened in the book of Daniel 1, verse 8, Daniel 2, from verse 14, then Daniel 3, From verse 10 to the end. Then Daniel 9 and Daniel 10. He said, you have revealed to me what is going to happen. But now why is it delayed? Then in chapter 10, he said, Daniel, cool down. The very day you have made your request, I have attended to you, I have answered your request. So go and sit down. It was the devil that delayed. So that's what he said. So automatically, Aláàfin tó ń yàn yìí kọ́ ni the right one o. Wọ́n sì máa yan ẹni kọ́ láti yan ọba tó ń yan ọba. Abacha ṣe, gbogbo wọn ṣe. So the best of the governor is not enough. He should do more and listen to the voice of the people. And when you look at 1 Samuel 7 and 8, Samuel lọ bá Ọlọ́run, ó sọ fún nínú àdúrà pé wọ́n ti reject àwọn ọmọ tí mo fi sí orí oyè. Then Ọlọ́run wá dá Samuel lóhùn ní chapter 8 verse 4 to 10. Ó ní, Samuel, Samuel, lọ ṣe ìfẹ́ àwọn aráàlú fún wọn. Ọba náná fẹ́ fún wọn lọ́ba. Ó ní kì í ṣe ìwọ no disgrace, èmi ni, èmi ló yẹ kí n complain, kì í ṣe ìwọ. So automatically mo ṣe yọ àwọn ọmọ Samuel kúrò lórí oyè nìyẹn. So that's all. So question tó béèrè, Aláàfin tó wà ń bẹ yìí o, kì í ṣe the original Aláàfin.
O ẹ̀yin èèyàn mi, bẹ́ẹ̀ ṣe ti mọ̀, èmi náà ni ọmọ yín Mariam Aláwìyé, ọmọ bàbá gbàgede mọ̀. Ọdún iléyá ló tún tún súnmọ́ wa yìí o. Ọlọ́run á jẹ́ kó bá wa láyọ̀ àtàláfíà. A tún tún ṣe àwọn ètò oúnjẹ bá ṣe ti máa ń ṣe, èyí tó jẹ́ pé ó ní 25 litre òróró, èyí tó ní full bag of rice, èyí tó ní 25 bag of rice, èyí tó ní 10 litre of oil. Kò sí bí ẹ ṣe fẹ́ àwọn packages yìí tá a lè bá yín ṣe, tẹ́ lè send sáwọn òbí yín, tẹ́ lè fi tọ́ àwọn èèyàn lọ́rẹ nú oṣù tá a ṣẹ̀ fẹ́ mú yìí, èyí tẹ́ lè fi ṣọdún tó yẹ pé gbogbo nǹkan tẹ́ fẹ́, ó ní Maggi, ó ní seasoning, ó ní ẹja, ó ní sachet tomato, ó ní ẹ̀wà tẹ́ lè fi ṣe mọ́ínmọ́ín. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe. Iléyá food bundle mo la pè eléyìí. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí nọ́mbà tó hàn lórí amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gbogbo ìgbà wa o. Ọdún ayọ̀ la ó ṣe o. Ẹ kú ìfẹ́ wa, àní súra wa o. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ káàbọ̀ padà. Wọ́n lọ sọ pé máa ń gbọ́ lẹ́nu àwọn Christian tó máa ń sọ pé ẹni tó bá gbọ́n kó gbọ́n tí ẹ̀mí sọ. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ yìí, mo kàn mú wá bí mo ṣe rí fídíò ẹ̀, mo kàn gbé wá ni pé ẹ jẹ́ kí bàbá wa Ọ̀wádé wò, kí wọ́n fi kẹ́kọ̀ọ́, kó má jẹ́ kí prophecy aburú ṣẹlẹ̀ wọn lórí, kó má jẹ́ kó ṣẹlẹ̀ àwọn lórí. Ìlú ti yàn wọ́n, ti yàn wọ́n ná, wọ́n ti dórí àpèrè, wọ́n ti débẹ̀ náà. Kọ́lọ́ má jẹ́ kí wọ́n rí ní tí wọ́n máa fi dethrone wọn tàbí tó máa fi jẹ́ káwọn náà sákò lórí oyè. Àdúrà tèmi sọ́lọ́run nìyẹn, kí wọ́n wò ó, káwọn náà fi tún gbogbo ibi tán mọ̀ pé ògiri ti lanu, kí wọ́n fi tún bẹ̀ ṣe. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Number one nìyẹn. Number two, kí n tún tó máa lọ lórí ti àwọn Aláàfin, ẹ jẹ́ sáré fi léyìí kún. Gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà pátá, apology mi rè lọ́wọ́ yín o. Inú mi dẹ̀ dùn. You people, you have displayed the exemplary leadership attitude. Ẹ ti fi ìwà pé èèyàn ni yín, ẹ ti fi hàn. Mo dẹ̀ fẹ́ káwọn ọmọ Ọ̀yọ́ kí wọ́n kẹ́kọ̀ọ́ lára àwọn ọmọ Iléṣà. Now, a rí fídíò tí Àtìkù tí wọ́n ti fi joyè tó ń gbé bàbá oyè tó gbé sórí, bàbá Táyéṣe tó gbé sórí. Mo ti kọ́kọ́ rí níbì kan tẹ́lẹ̀, tẹ́nìkan present ẹ̀, mo tún rí tẹ́nìkejì present ẹ̀. Èmi náà wá wò pé kò polite lóòótọ́, báwo lọ́ba ìṣe máa délé ní tó dẹ̀ yá máa fi ẹnìkan joyè, kò possible ní bá fi sọ̀rọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìjọ́ tí fídíò yẹn jáde, bíjẹ tàbí jẹrin, àwọn ọmọ Ìjẹ̀ṣà dẹ̀ ń pè mí wọlé, both home and abroad, pẹ̀lú ohun tútù, pẹ̀lú sùúrù. Even some people, some of them even prayed for me. Wọ́n jà, wọ́n ṣépè, wọ́n ta, wọ́n tó ń ṣàdúà, wọ́n pè wọlé pẹ̀lú sùúrù. Wọ́n wá jẹ́ kó yé mi pé títí Tí í ṣe ìyàwó Àtíkù, ọmọ Iléṣà ni, èmi náà dẹ́ mọ̀. Wọ́n wá ní ọba Aránmọláràn tó lọ tó gbéṣẹ̀, wọ́n látàyè bàbá yẹn ni wọ́n ti fi àti Títí Àtíkù àti Àtíkù fún rẹ̀ ni wọ́n ti fi wọ́n joyè. Wọ́n lóyè yẹn tí mo rí lórí Àtíkù yẹn pé kì í ṣe Ashraf tó ṣe ẹ̀ jẹ Ọwá Ọbọ̀kún yìí ló fi wọ́n jẹ. Wọ́n ní láyé Aránmọláràn, wọ́n dárúkọ bàbá náà tó fi Abubakar, tó fi Àtíkù joyè, Abubakar Àtíkù. Wọ́n dárúkọ bàbá yẹn fún kì í ṣọba Aránmọláràn bẹ́ẹ̀ láyé ọba Aránmọláràn náà ti fi joyè yẹn àtìyàwó ẹ̀, kì í ṣọba Ashraf tó ṣẹ̀ wà ń bẹ̀ sìn. Gbogbo àwọn tí wọ́n wá ń pè mí wọlé lọ́mọ Iléṣà, gbogbo wọn ló jẹ́ pẹ̀lú sùúrù, pẹ̀lú tùbínùbí ni wọ́n fi sọ fún mi. Ní kódà mo ní ẹ má worry, wọ́n ti sọ fún mi ìgbàkigbà tí bá ti wọ stúdíò báyìí, tí bá ti máa ṣe fídíò, màá jẹ́ kí gbogbo ayé gbọ́rọ̀ yẹn padà pé kì í ṣọba Ashraf tó wà ń bẹ̀ o. Kódà ẹnìkan ṣe débi wípé ó ṣe voice note pé òun á fi jẹ́ kí gbogbo ayé mọ̀ pé kì í ṣe ọba Ashraf tó wà ń bẹ̀ o. Voice note náà rèé.
Bàbá Gbàgede, ẹ̀ka alẹ́ sá alẹ́ la wà ní South Africa. Mo mọ̀ pé ọ̀sán ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo wo prógámù yìí nígbà tí mo ti ibi iṣẹ́ dé tí ẹ ṣe níbi 2 hours ago. Ẹ sọ̀rọ̀ pé nípa Ọwá Ọbọ̀kún Haastrup tó ṣẹ̀ṣẹ̀ jẹ Ọwá Ọbọ̀kún of Ìjẹ̀ṣà land, wípé ó fi Àtíkù ó fi jẹ Atáyéṣe of Ìjẹ̀ṣà land. Kì í ṣe Ọwá Ọbọ̀kún Haastrup ló fi Àtíkù jẹ Atáyéṣe of Ìjẹ̀ṣà land. Nǹkan tó dá èmi lójú gedegbe ni, ọmọ Iléṣà ni èmi. Bàbá tèmi wà lára àwọn tó fi Ọwá Ọbọ̀kún jẹ. Bàbá tèmi ní Sàká Fápòǹdà Ògbóni of Ìjẹ̀ṣà land tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lórí pé wọ́n fi Àtíkù jẹ Atáyéṣe, Àtíkù ti jẹ Atáyéṣe, kì í ṣe ọ̀rọ̀ ọdún 10 sẹ́yìn síbí báyìí. Bàbá Lóró ló fi Àtíkù jẹ Atáyéṣe nígbà tí Àtíkù fẹ́ Títí ọmọ bàbá Lóró. Èmi ń ṣiṣẹ́ nínú ọjà tẹ́lẹ̀ kó tó di pé mo fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ tí mo travel lọ. Kì í ṣe Ọwọ́ Ọbọ̀kún bàbá wa tó ṣẹ̀ṣẹ̀ jẹ ni o ló fi jẹ o. Àsìkò tán dẹ̀ fi Àtíkù jẹ Atáyéṣe, àwọn Haúsá ò tí ì bẹ̀rẹ̀ kán máa gbé èèyàn pa, kán máa ṣe terrorist lórílẹ̀-èdè Nàìjíríà. Wọn ò tí ì bẹ̀rẹ̀. Àlàáfíà ti jọba ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà yẹn. Kì í ṣe Ọwọ́ Ọbọ̀kún o, kì í ṣe Ọwọ́ Ọbọ̀kún. Bàbá Lóró ló fi jẹ́. Mo wà níbẹ̀ nígbà tán fi jẹ oyè yẹn lẹ́yìn ọjà níléṣà. Bó ṣe jẹ́ nìyẹn, torí Títí ọmọ bàbá Lóró ó fẹ́ Àtíkù náà ṣe fi oyè yẹn náà ṣe fi dá lọ́lá. Bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Kẹ́ bá wa tú, kẹ́ bá wa ṣe àtúnṣe yẹn, torí bàbá wa Haastrup tó ṣẹ̀ṣẹ̀ jẹ, àfẹ́ kan níjú sọ, àfẹ́ kan sọ pé òun ló fi terrorist jẹ àwọn terrorist Haúsá tó fi wọ́n jọba. Rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ẹ ṣé gan ni o, bàbá Gbàgede, ẹ ṣé o, ẹ ṣé gan.
Ní orí la fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì.
Kún fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Hutton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44 74 01 22 25 57. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúoṣọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 73 63 83 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé má ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Dictionary náà rèé. Á kódà inú mi dùn gan-an, inú mi dùn gidi. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ra dictionary yìí, gbogbo tó kù ojú márùn lọ mọ́, kò jẹyọ márùn lọ mọ́. Kẹ̀tíkẹ̀tíkẹ̀ làwọn èèyàn ń kó. Mo wá fẹ́ fi dá wa lójú pé gbogbo àwọn tí wọ́n rà so far, kò mi ò tí ì gbọ́ kẹ́nikẹ́ni pè mí pé bàbá gbàgede tó ta fún wa jẹjẹ nínú ó kọ̀ràn yẹn. Àwọn èèyàn inú wọn dùn pé àwọn nípìn nínú ẹ̀ ni. Kò yẹ kó kúlé Yorùbá kan tí ò ní sí dictionary yìí. Ìwọ̀nba tó kù lọ́wọ́ ti tèmi o, ó sì kù dáadáa níbi tí wọ́n ti ń tà, ṣùgbọ́n lọ́wọ́ ti tèmi ẹyọ márùn péré ló kù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ nípìn nínú ẹ̀sà, tẹ́ bá fẹ́ nípìn nínú ẹ̀mà, ẹ tètè béèrè tọ̀dọ̀ yín kó tó tán. Account ẹ máa sanwó sílẹ̀ ń wò yẹn, phone number tẹ́lẹ̀ máa pè òun náà lẹ̀ ń wò yẹn. Ẹ pé phone number yẹn, kẹ́ sanwó sí account, kẹ́ wá fi receipt ránṣẹ́ sí phone number yẹn lórí WhatsApp. Bákan náà, èèyàn máa bá yín gbà ní o, ẹ máa gbà fúnra yín ní kẹ́ jẹ́ ká mọ̀ ta ló máa bá yín gbà. Ẹ fún wa phone number ẹ̀, à contact wọn, state tó bá jẹ́ àjẹkẹ́ gbọ́. 30,000, 32,000 ní fún tẹ́ bá fẹ́ ká fi ránṣẹ́ sékòó, Ọ̀yọ́ tàbí Ìbàdàn. Ṣùgbọ́n tá a bá máa fi ránṣẹ́ jìnnà bí Oǹdó, Èkìtì, Òṣogbo, Ògbómọ̀ṣọ́ nǹkan yẹn, owó Ìbàdàn nìkan la máa gbà lọ́wọ́ yín. Tẹ́ bá dé Ìbàdàn, ẹ máa rí negotiate bó ṣe máa fi sí mọ́tò láti Ìbàdàn sọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ fi ránṣẹ́ sékòó, Òṣòdì, Agége, Ìyànàpájà, Ṣàngó, Ifọ̀, àwọn ibi tá a lè fi ránṣẹ́ sí, tóògèètì, Bàfò, Mòwe, àwọn ibi tá a lè fi ránṣẹ́ sí nìyẹn. Tó bá ti ń ju inú àwọn ọbẹ̀ yẹn lọ, ẹ̀ rí negotiate bí ó ṣe máa dọ́dọ̀ yín. Bọ́ tó bá jà ní Abẹ́òkúta ń bilẹ̀ wà, àwọn Abẹ́òkúta kan náà wà tá a discover sí pé a lè gbé lọ. Lẹ́ni mo ti gbé lọ síbi kan tó ń pè ní Ládìrín. Ọmọ tí mo rán lọ rán bọ̀, 4,000 ló fi gbọ́kadà lọ gbọ́kadà bọ̀ láti ibi tá a wà. 4,000 ló fi gbé ọ̀kadà lọ gbọ́kadà bọ̀. Inú Ládìrín lọ́hùn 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 nítọ̀hún wà. Èmi fúnra mi dẹ̀ mú kan lọ again náà sí Ládìrín. So àwọn ibì kan wà lábẹ́òkúta tó jẹ́ pé ẹ lè san 29,000 náà torí bí ibẹ̀ jìnnà. Mo méjì lọ sọ́bà tòkò lánàá, ìkan sọ sáṣẹ́rò. Àní Abẹ́òkúta tá a rò pé ó tún rọrùn nìyẹn. So kò ṣe tàn 29,000 pàápàá fún àwọn Abẹ́òkúta kan, á fi Abẹ́òkúta tó bá jẹ́ pé fúnra wọn ni wọ́n máa wá gbà á, ẹ san 29,000, kẹ́ send receipt, kẹ́ dẹ̀ sọjọ́ tẹ́ máa wá gbà á. Láì kò ṣe bẹ́ẹ̀, ẹ fowó mọ́tò tàbọ́kadà tá a bá gbé lọ gbé bọ̀, ẹ san Ọlọ́run á ṣe dáadáa fún wa. That is that about that. Now, mo fi ọ̀rọ̀ kan wọlé wípé àwọn ọmọ Ọ̀yọ́ à ń jèkúrú kó tán láwo wọn tó ṣe gbọ̀wọ́ ẹ̀ sáwò. Governor Ṣèyí Mákindé, wọ́n rógo gan lọ́wọ́ àwọn ọmọ Ọ̀yọ́ lọ́tẹ̀ yìí gidi tààrà. Wọ́n rí ògo gan torí wọ́n ready láti tákù wọn. Ní tó ń yà mí lẹ́nu nísìn ni pé àwọn ẹgbẹ́ kan wà ní Àbújá tí wọ́n jẹ́ ọmọ bíbí Ọ̀yọ́. Àwọn náà tún ti dìde o. Wọ́n warn Governor Ṣèyí Mákindé, wọ́n kìlọ̀ fún gan lórí ọ̀rọ̀ àpín chairmanship Ọ̀yọ́, àpín chairmanship Ọ̀yọ́ State. Ìjọ tí mo ti mọ̀ táwọn bá jẹ paramount ruler, kì í ṣe paramount ruler gbogbo state. Wọ́n máa ń jẹ paramount ruler local government ibi tán bá wà. Fàpẹẹrẹ, Aláké ní paramount ruler lẹ́gbàá, Àwùjalẹ̀ ní paramount ruler níjẹ̀bú, Àkárìgbò ní paramount ruler ní Rẹ́mọ, Ọba Aláró ò ní paramount ruler ti Yewa. Local government làwọn èèyàn máa ń jẹ paramount ruler sí, kì í ṣe odindi state. Torí wípé Aláàfin wa jẹ́ paramount ruler Ọ̀yọ́ fún rẹ̀, Ọ̀yọ́ nìkan, ẹ̀yin wá fẹ́ sọ di chairman gbogbo ọba ní gbogbo Ọ̀yọ́ State. Who does that? Tọ́ bá tiẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àṣìṣe ni. Wọ́n dẹ̀ ṣe correction. Kí wàá ní governor ṣe? Kò sí tó kan governor pẹ̀lú ọ̀rọ̀ yìí. House of Assembly tí wọ́n bá ti ṣòfin, tí governor ni òun ló máa execute òfin náà ṣe ń pè ní executive governor. Lawmakers làwọn House of Assembly. Àwọn ni wọ́n review law tó wà nílẹ̀ ni wọ́n rò pé kò polite k'Aláàfin máa jẹ́ chairman láíláí, kò polite, kán máa rotate ẹ̀ ní the whole three cardinal point ní triangle yẹn ni kán máa rotate ẹ̀: Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Olúbàdàn àti Aláàfin tìlú Ọ̀yọ́. Ó tán. And tẹ́ ẹ bá wò ó, kódà àwọn ìlú míì sì wà tó jẹ́ ìlú ńláńlá lábẹ́ Ọ̀yọ́ State tí wọ́n ò kà wọ́n mọ́, tí wọ́n kà wọ́n mọ́. Ṣebí the same ọ̀rọ̀ chairmanship yìí, ṣe bá Láàfin ló kọ́ bẹ̀rẹ̀ ìjà ẹ̀ pẹ̀lú Ọọ̀ni ìgbà náà, Adésọjí Adérẹ̀mí, tàláàfin kó àwọn ọba tó kù lẹ́yìn pé kò possible kan fàdésọjí jẹ chairman gbogbo ọba Ọ̀yọ́ State, àwọn máa máa rotate ẹni. Wọ́n dẹ̀ gé Ọ̀ṣun kúrò láàárín yín, wọ́n dá Ọ̀yọ́ nìkan, Ọ̀yọ́ State nìkan lẹ̀. Òfin tálàfin sọ gbà yẹn gbọ́dọ̀ máa ṣẹ. Òfin tó ń sọ náà tó ń jà fún gbà yẹn ni pé kán máa rotate ẹ̀ láàárín àwọn àtọ̀ọ̀ni àtàwọn tó kù. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní rotate ẹ̀ sí. What is the problem? Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀ ń dìde kọ̀ọ̀kan ìjèjì. Àwọn kan tó rèé, àwọn yẹn fi Àbújá, wọ́n fi ṣe bùjókòó. Wọ́n tún àwọn yẹn fàbújá ṣe bùjókòó ni wọ́n jáde o. Làwọn náà tún sọ pé kí Governor Mákindé kó mórí wá, kó fọrùn lẹ̀. Ọ̀yọ́ group urges Mákindé not to sign Obas Council bill. The Ọ̀yọ́ Forum, Ọ̀yọ́ Forum ni wọ́n pera wọn. Àbújá làwọn fi ṣe bùjókòó àwọn ọmọ Ọ̀yọ́ yẹn. The Ọ̀yọ́ Forum Abuja has called on the Ọ̀yọ́ State Governor Seyi Makinde to withhold assent to the Ọ̀yọ́ State Council of Obas and Chief Amendment Bill recently drafted by the House of Assembly. The forum also cited concerns that the bill could destroy the cultural heritage and traditional values embodied by the stool of the Alaafin of Oyo. In a statement issued on Thursday, àná ìjẹta yìí, and jointly signed by its chairman Segun Owolabi and the chairman of the Media and Publicity Committee, the forum urged the Oyo State House of Assembly to tread cautiously as it commences the process of amending the law related to the operations of the revered traditional stool. The statement read in part, "Recently, The Oyo State House of Assembly, in line with its mandate as enshrined in the 1999 Constitution as amended of the Federal Republic of Nigeria, to make laws for good governance, peace, tranquility, fairness, justice, progress, unity, and the general well-being of the citizenry of the state, embarked on the amendment of the Oyo State Council of Obas and Chiefs Laws, Cap 37 of Oyo State Bill 2025. The bill seeks to amend the act that established the Council of Obas in Oyo State. However, a particular clause among those introduced appears to decry, to discredit and threaten our cherished common cultural heritage and the value of the Alaafin stool. Very, very funny people. So kọ́ máa rotate chairmanship yẹn, ó discredit àpèrè Aláàfin. Ṣé wọ́n bá Aláàfin pé káláàfin jẹ́ chairman ni? Is it compulsory? Káwa ọmọ Ẹ̀gbá máa wá jà? After all, tá a bá wò dáadáa, Abẹ́òkúta ní capital Ogun State. Káwa ọmọ Ẹ̀gbá máa wá jà pé torí p'Abẹ́òkúta ti jẹ́ capital yẹn o, ọba Aláké wa ló gbọ́dọ̀ máa jẹ́ chairman gbogbo ọba Ogun State. Who does that? Irú yẹn lẹ́yìn ọmọ Ọ̀yọ́ fẹ́ ṣe. And mark you, Ọ̀yọ́ gan kì í ṣe capital. Àwọn ọmọ Ìbàdàn ló yẹ kó máa jàjà táwọn Ọ̀yọ́ ń jà yìí, torí àwọn ni wọ́n ní ọba capital, ọba wọn ní ọ̀dọ̀ wọn ní capital wà. Ìbàdàn ní capital Ọ̀yọ́ State. Bẹ̀tì wọ́n lọ ń tọ́, wọ́n sì ń fọkàn sí Ọ̀yọ́ Empire àtijọ́. Wọ́n sì ń fọkàn sí Ọ̀yọ́ Empire àtijọ́. Wọ́n fi wò pé Aláàfin àwọn ló gbọ́dọ̀ máa jọ jẹ́ paramount ruler gbogbo Ọ̀yọ́ State. Kò tiẹ̀ ṣe é gbọ́, kò ṣe é gbọ́ sétí. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ jèbùrẹ́, ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ fira yín balẹ̀. Èyí tó ń ṣe yẹn, ó máa discredit, ó máa discredit òyìnbó oríṣiríṣi. Àwọn tó kù yẹn náà, wọ́n ń ṣe ẹrú lábẹ́ Ọ̀yọ́ náà. Olúbàdàn má ṣe sùúrù o. Olúbàdàn ti ṣe sùúrù sẹ́yìn gan. Our esteemed political leaders and other levels of leadership in our state should be reminded that the Alaafin institution goes beyond cities, towns, and villages within present-day Oyo State, extending to the entire Yoruba land and race. Ṣé ẹ ráwọn ọmọ Ọ̀yọ́ yìí? I don't know why you people cannot wake up from your slumber. Why are you people still venting on celebrating the past glory? Ẹ ti kó àwọn èèyàn kan lẹ́rú gbà yí ojú dúdú sẹ́yìn gbà yẹn. Ẹ sì fẹ́ máa extend ara yín sórí gbogbo yẹn sìn. Leadership yẹn kì í ṣe lórí Ọ̀yọ́ nìkan, kì í ṣe lórí ìlú Ọ̀yọ́ nìkan, kì í ṣe lórí Ọ̀yọ́ State nìkan, lórí gbogbo entire Yorùbá. Aláàfin ò ṣe ọba tèmi o. Mo mọ ọba ìlú mi, Aláké is paramount ruler ìlú mi. Tálàfin bá lóun fẹ́ wá Abẹ́òkúta wá pàṣẹ, mo fọlọ́run búra, Aláàfin yẹn á tẹ́. Kẹ́ ẹ tètè gbọ́, past glory tẹ́ ṣe live on yẹn, it's high time you people woke up from it. You should wake up from your slumber. Ẹ gbàgbé ìtàn àtijọ́, ìtàn sìn ní ká sọ, ojú ti làjú level tẹ́ ń bá lọ yìí lọ. I couldn't imagine this statement. Aláàfin tán rí yẹn, àpèrè yẹn kì í ṣe fún ìlú Ọ̀yọ́ nìkan, kì í ṣe fún gbogbo Ọ̀yọ́ State nìkan, but for the whole entire Yorùbá land. Wọ́n ti jẹ́ Ọwá Ọbọ̀kún níléṣà, ṣáláàfin náà ló pàṣẹ ń bẹ̀. Aláàfin ò ṣe lọ kó lọ gbádélé Ọwá Iléṣà lórí, ó ṣe jẹ́ Ọ̀ọ̀ni ló lọ gbádélé lórí. Just for you to know that ibi tí àṣẹ yín dé, ibi tó mọ ló mọ. Ṣáláàfin yín ló wá gbé adélé Olúbàdàn lórí, Olúbàdàn tán jẹ láìpẹ́ yìí? Ṣáláàfin yín ló wá gbádélé lórí? Ókè, kò sáláàfin láyé gbà yẹn. Bàbá wa pẹ́, wọ́n á pẹ́ pẹ́ pẹ́, bí wọ́n pẹ́ ṣe ń pẹ́, wọ́n á pẹ́ lórí oyè dáadáa lágbára Ọlọ́run. Lẹ́yìn tó bá ti lò bí 150 years wọn tán tán máa lò láyé, tí wọ́n bá gbéṣẹ̀, Aláàfin mi, Olúbàdàn mi tó bá máa jẹ, á máa wò bóyá Aláàfin yín ló máa fìjọba. Ṣáláàfin yín ló ti fi gbogbo àwọn tó kù jọba tẹ́lẹ̀?
Aláké tiwa ní Ẹlẹ́gbàá 2005 ló jọba. Ṣáláàfin yín ló fi jọba, ló wá fi jọba láti Ọ̀yọ́? After all, Aláàfin yín sì wà lórí oyè ńgbà yẹn. Ẹ máa ń like kẹ́ ẹ máa kọjá àyè lórí ọ̀rọ̀ sọkúsọ tẹ́ máa ń sọ. The Aláàfin institution should be revered, cherished, adored. Present day Oyo State, extending to the entire Yoruba land and race. So gbọ́. The Aláàfin institution should be revered, cherished, adored, and celebrated by us in Oyo State as proud host of the exalted heritage rather than being subjected to political ridicule in the name of lawmaking, which by implication the proposed amendment seem to do. The Alaafin institution as a historical entity and common cultural heritage should be protected by modern laws of governance, as is done in other countries with similar heritage, including Western nations from whom we borrow the democratic system. Ẹ jọ̀ọ́, what is so special about Alaafin institution? That has always been my question. What is so special about that stool? What is so special about that kingship? Are you telling me Alaafin is better than all other Obas? Is it better than all other Obas? Never. Why are you so, kí ló dé tí ẹ̀ ń gbé ọba yẹn, lẹ̀ ń gbé ipò yẹn ga ju gbogbo ipò tó kù lọ́lẹ̀ Yorùbá? What is big deal in becoming Aláàfin or Aláàfin stool? Why tẹ́ fi overflog ẹ̀? Why are you building your castle in the air? Why are you overcasting yourself? Kí ló dé tẹ́ ní ìgbéraga tó bẹ́ẹ̀? Gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ yẹn, sùúrù lọ̀rọ̀ yín gbà, sùúrù. Ọ̀dọ́ àwọn kan wà nù yín o tó jẹ́ pé wọ́n kàwé inú, wọ́n tó kàwé ìta. They pass through school, school pass through them. You see maturity in them, in their presentation, in their way of reasoning, in everything you see different. You will see maturity. Ẹ̀rí báyìí lè matured nínú àwọn ọmọ Ọ̀yọ́ náà ni. Àwọn kan wà tó yẹ pé wọ́n ní làákàyè, but ẹ̀yin kan wà tó jẹ́ pé past glory ṣàlẹ̀ sáfẹ̀ dúró lé. It added, the animosity and strife this has introduced into the body polity of the state are better imagined than experienced. It could potentially lead to long-term crisis and negatively impact our peaceful coexistence as one people. While noting that it does not oppose the elevations of some chiefs, the group faulted the move to rotate the chairmanship of the council, describing it as an attempt to distort the history and the culture of the people. We are not against the elevations of some Obas as proposed in the bill. In fact, most of the present Obas in the Traditional Council of Oyo State were recommended for elevations to beaded crown status by the institutions and fluency and influence of the Alaafin, subject to government ratification. Influence Alaafin tó jẹ́ ń jọ́ o. In fact, however, amending the law that established the Council of Obas and Chiefs of Oyo State to allow for a rotational chairmanship is a distortion of history and a disgrace, a disregard for our reputable historical and cultural background, it added. The forum therefore advised Makinde to tarry a while and see ransom and see reasons why this bill should not be signed into law as currently crafted, to avoid a historical calamity that may lead to unintended consequences in the near future. Your Excellency, without yesterday, Oyo Empire led by the Alaafin today would not be a reality. The present Oyo State, led by Governor Oluwaseyi Abiodun Makinde, and the reality of today will undoubtedly shape tomorrow. Please take a cue from advanced democracy by using the instrument of modern governance to protect and preserve our cherished cultural heritage, such as institutions of the Alaafin, so that history will not count us among those who contributed to its destruction. Ṣé ẹ ti gbọ́? Bàbá wa Ṣèyí Mákindé, wọ́n ní lẹ́ẹ̀kan sí wọ́n ti advice yín kẹ́ ẹ má sign. Yálà gbogbo nǹkan táwọn ẹni yìí sọ, ní tí mo fẹ́ fi kó lẹ̀ ojú pé Ọ̀yọ́ indigene, they are still living on the past glory. And the high time you people wake up from your slumber, the better. Ó dáa kẹ́ ẹ wake up to the reality of the race now, of Yoruba race. The reality on ground is that kọlọmọdọ́mù yẹn gbé ní kálukú ló ń ṣèjọba tiẹ̀ lábẹ́ òrùlé ẹ̀. Gbogbo àwọn ọba kọ̀ọ̀kan kọ̀ọ̀kan yẹn ní paramount nílùú wọn, and they are answerable to their people, not to one singular ọba, which is Aláàfin. And even if all the obas in Yoruba land will be answerable to any ọba at all, it should be Ọọ̀ni of Ifẹ̀, torí pé òun nìkan ló jókòó sórí àpèrè bàbá bàbá gbogbo Yorùbá ọ̀ bàbá bàbá gbogbo káàárọ̀ oòjíire. Ẹ tó wà lórí àpèrè yẹn gangan ní Yorùbá wà answerable to, not Aláàfin. Aláàfin is even part of the subject tó àpèrè yẹn. Sọ ẹ tó wà lórí àpèrè yẹn gangan, torí pé kì í ṣe Ọ̀ọ̀ni tó wà bẹ́ẹ̀ láàrin respect, bí kì í ṣe àpèrè tó ní jókòó sí. For Nigeria, it is not that Bola Tinubu làwọn èèyàn respect, it is the office of Mr. President. That office is what we are respecting now, and it is that office alone ló láǹfààní láti máa ṣe ní gbogbo Yorùbá gbọ́dọ̀ máa respect, which is office of Ọọ̀ni of Ifẹ̀. So my sincere advice fún ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ni pé the earlier tẹ́ ẹ bá face reality, the better o. Ẹ jẹ́ a jọ ṣe sùúrù kílẹ̀ Yorùbá lè dáa. Ẹ gbàgbé idea pé ẹ fẹ́ kọ́ba yín jẹ́ paramount chairman or permanent chairman ní gbogbo ilẹ̀, gbogbo Ọ̀yọ́ State generally, kẹ́ ẹ wá sọ pé òun ló lórí gbogbo ọba gbogbo ilẹ̀ Yorùbá. Àlá lásán ni o. And you people should wake up from your dream and face reality. The reality is that there is no permanent chairman in any state. It has always been rotating. The only place tí permanent chairman lè wà, ó níbi tí bàbá gbogbo Yorùbá wà, which is Ọ̀ṣun State. Àwọn náà mo bá yẹn ṣe nǹkan wọn bẹ̀. Àdẹ̀gbọ́ kan complain rí, àgbọ̀ kan complain rí. Ogun State wá ń bí, àwọn ọba wa ló mọ bọ́n ṣe rotate ẹ̀. A kàn lè gbọ́ kọ́kàn sọ news kan lẹ́nìí, kọ́kàn sọ pé ọba Olú of Ìlaró, ọba Olúgbélé, which is the current ló máa gbọ́, which is the current chairman of Council of Obas in Ogun State. Ó dàtún lè dẹ̀yìn oṣù kankan tún gbọ́ Aláké of Egbaland, the current chairman of Council of Obas in Ogun State, said. Wọn àwọn náà mọ bọ́n ṣe rotate ẹ̀, àwọn náà mọ bọ́n ṣe ń pín. Ó dẹ̀ ti látayébáyé ó ti wà bẹ́ẹ̀. Aláké ò pariwo pé kán fòun jẹ paramount ruler. Nínú gbogbo ọba Ogun State pátá, ẹni tó pẹ́ jù presently, tó pẹ́ jù lórí àpèrè, tó senior gbogbo wọn sí, Àwùjalẹ̀ Ìjẹ̀bú ni. Àrínà ọba yẹn sì tán jẹ́ paramount, tán sì wà secondary school táwùjalẹ̀ tìjọba, tí wọ́n tiẹ̀ tí bẹ́ẹ̀ lómi pàápàá táwùjalẹ̀ tìjọba. Yet bàbá yìí ò sọ pé dandan òun ló fẹ́ jẹ́ paramount chairman rárá o. Wọ́n ń pín láàrin ara wọn ni, kò dẹ̀ dá wàhálà lẹ̀. Tó kù state tó dá sí mi lójú ni mò ń sọ yìí. Ó dá mi lójú pé àwọn state míì náà wà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá táwọn náà rotate ẹ̀. Tọ̀yọ́ ṣe máa wá yàtọ̀. Ṣé dandan ni kẹ́ ẹ̀ sáfà láàfin yín jo lórí ṣáá? Is it compulsory? Is it by force? Must you force him on every one of us? Bàbá wa láàfin, ẹ má yẹ kán dà yín láàmú o, ẹ má yẹ káwọn kankan kó bá yín o. Ẹ gbọ́ nǹkan tí mo fi bẹ̀rẹ̀ program yìí, nǹkan tí Pásítọ̀ Tibetan sọ. A lè nírọ́ ni kó lọ jóòtọ́, a lè ní kánà níbù kó lọ ya lóru o, a lè nírọ́ ni kó jóòtọ́. Lágbára Ọlọ́run, prophecy orí ibú ò ní ṣẹ mọ́ yín, prophecy aburú kò ní ṣẹ mọ́ yín o. Ọ̀dọ́ o, Ẹ̀yin kọ́ lẹ ọba àkọ́kọ́ tí wọ́n máa kọ́ dethrone nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọn ò ní dethrone yín lágbára Ọlọ́run. Ayọ́pọ̀ lórí oyè, àbòsápò lórí oyè kò ní tọ́ sí yín o láṣẹ Ọlọ́run ọba. Ọlọ́run àjọ orúbẹ̀ lọ́la gbogbo àwọn orí tó wà Mẹ́kà lónìí. Mo ṣe ládùúrà wípé ẹ ní ṣìṣe. Àwọn àṣẹ tó ti kọjá, Ọlọ́run á bá mi bá yín correct ẹ. Ẹ sà, ẹ gbà kìlọ̀, ẹ change, ẹ má dá gbogbo àwọn onísọkúsọ yẹn lóhùn o. Gbogbo wọn fẹ́ tì yín ni o. Ah, ẹ̀rù bá mi gbà mo rí prophecy yẹn láàárọ̀ yìí. A lè ní bẹ́ẹ̀ kọ́ kó lọ jẹ́ bẹ́ẹ̀ ní lọ́la, kò ní ṣẹ́ mọ́ yín lágbára Ọlọ́run ọba. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀yìn tẹ́ bá ògbóyin náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ bàbá tẹ́ bá mi ràn lọ́wọ́, wọ́n ti discharge bàbá náà, wọ́n ti lọ lé, ṣùgbọ́n wá ní kán padà wá in 3 weeks time, kán padà wá hospital fún check up. Ẹ ṣeun, mo dúpẹ́ o, láyọ̀.
Bára wa sòótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ká fi wọ́n kéwì ká pìtàn ọ̀rọ̀. Níjọ́síjọ́sí gan-an ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin àtàfọ̀njá tí wọ́n ń ṣe dúkùú àtọ̀tẹ̀ tó gbóná. Bàbá ránmọ níṣẹ́, ọmọ ọ̀jábọ̀ ọṣẹ́ fún bàbá. Àfọ̀njá ń bẹ nílọrin, kò wálé mọ́. Àpò Ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o. Àsìkò ọ̀hún, Aólẹ̀ ní ń bẹ lórí oyè tó já láàfin ọba alágbára. Àfọ̀njá lọ́kọ láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà. Inú ń bí Aólẹ̀, ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́? Ó ní kíákíá kó yá wá mábọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹfò Àfọ̀njá takú kò fẹ́ rọ̀yọ́, ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé? Ó ṣe bá Aólẹ̀ Àfọ̀njá, Aólẹ̀ náà ń bínú ńlọ bá di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àfáà kan bẹ nílọrin Àfọ̀njá, ní Sókótó ló ti wá, Fúlàní lòun. Àfáà Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá, jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí, pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní bógun ọ̀bá pa ó lé ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kakanfò Àfọ̀njá, ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí, ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. Ó kú, wọ́n tún fi Ṣítù náà jọba. Àwọn ọmọ Gàmbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá. Irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba, wọn ní kò sáàyè. Àtìgbà náà, bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá ní Gèrè Álímì nílọrin. Ẹlúlu ló pe òjò tán tí apá òkójò mọ́, ọmọ onílé ti yí padà ó dájèjì. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. Kíákíá lọmọ ogun Fúlàní dé bíi bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀, wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́. Ṣé gbogbo yín ń gbọ́ làbárè? Kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù ká níjọ́sí. Àólẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. Wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé tí Òṣogbo Òròkì. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogun logun tí jogun jálumi. Àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Aólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú. Kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá. Ó tọ́ láti répè ọ̀hún dà sí gbó. Ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. Ó bínú kọjú sílà oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán mọ́ níṣẹ́ kó mọ́ mábọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n ó fẹnu kò kéde wọn máa takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù, ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn, kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá, bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ìgbà Ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá. Ó ní bó bá fojú kàlejò, aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí. Ó ṣe tó tó, ó fi ṣàbàlá èṣù. Ìhà ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́ kò ní í dénú. Ó ní kí wọ́n máa gbé tìfura tìfura ni. Ó ní bó bá ti kù dẹ̀dẹ̀ kẹ́nu wọn ó kò, ó ní kó yọrí sí dàrúdàpọ̀. Ilé tó bọ́ sí, igbá ìwà ló gbé. Ó ṣígbá, ó bojú wọ̀run fìrí. Ó ránṣẹ́ sí kú, ikú dáhùn, ó sì mú lọ sálákejì. Èpè tó fi Yorùbá ṣẹ́ ń bẹ nílẹ̀ tó ń jà wá. Ó tọ́ ká sowọ́pọ̀ kárẹ́ èpè dànù. Ègbìnrìn ọ̀tẹ̀ níjà Yorùbá, bá a ti ń pàkan lọ̀kan ń rú. Níbo ni Yorùbá máa ń wà nílé ayé tó ṣe wípé wọn ò ní dìtẹ̀ ara wọn? Bó ṣe ní kángára, bó ṣe kútú wenji. Yorùbá ní í ṣe Yorùbá ẹgbẹ́ ẹ̀ níjàmbá. Wọ́n rántí inú bíbí, wọ́n gbàgbé èpè. Òótọ́ ni mo fi sọ̀rọ̀ níjọ́sí tí mo ní ìyà ò ní tójú mi jẹ Yorùbá. Káwí ká gbọ́, bọ́mọ aládé ọ̀bá fìyà jẹra wọn kúkú ni. Ìran tó bá ní olùṣọ́ àgùntàn ló ṣe é pè níjà. Bó o bá tiẹ̀ fẹ́ bá.